Bring out the evidence. So ẹ̀kẹ́ yìí náà mú evidence jáde, so ẹ̀kẹ́ mú evidence jáde ẹ́ tó fi wá di pé àwọn èèyàn wá ń sọ̀rọ̀ sá. Ah, need evidence kankan mọ́ o, ó tó gẹ́. Honourable Speaker, newspaper kan ní ìjà kan téèyàn máa jà. Tó yẹ pé èèyàn ó ṣe sùúrù ni. Nígbà tí o ti sọ irú ọ̀rọ̀ tó sọ yẹn, tí àwọn tí ẹni tó sọ̀rọ̀ sí ẹ kúkú sọ̀tá, ẹ kúkú jọ jálàjọṣe náà tẹ́lẹ̀ ni. Gbogbo ìgbà G5 kúkú ń lọ, ẹjọ́ máa ń wà níbi tí wọ́n bá pè yín sí náà ní tá a jọ máa ń rí yín. Ẹ ìgbà tí o sì tí ì dàsìkò yìí, tí gómìnà ò tí ì jáde kan ṣe mídíà kínní, gómìnà tiwa ò tí ì jáde kọ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn, kí ló dé tán? Ṣé gbogbo ọ̀rọ̀ ń ṣẹ̀ṣẹ̀ wà ńlẹ̀ ni? Anyway, nígbà tí wọ́n ní newspaper kan ní federal Bodija explosion, federal government promise 50 billion, released 30 billion, withheld 20 billion. Mákindé sọ bẹ́ẹ̀. Èsì wọn, wọ́n sọ pé ẹ lóòótọ́ ni federal government promise 50 billion tí Fáyọ̀ṣe sọ, ṣùgbọ́n 30 billion náà ti fún ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n dẹ̀ release ó kù 20 billion tán ti fún wọn. So ẹ̀dẹ̀ wá ń sọ pé 50 billion. Tèmi rí láàrin ẹni pé ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe sọ ò nítumọ̀, torí pé ó ti parọ́. 50 billion ló dákọ̀, ó ti render gbogbo ohun tó kù tó sọ useless, invalid.
Inú tèmi dùn sí jà ní.
Inú yín máa dùn sí jà ní eléṣù ní.
Ìjà sì dáa gan.
Lẹ́nu èṣù.
Ìjà ń dáa gan ni. Mo fẹ́ lè gbàlù kí n máa jó pé a Ọlọ́run mọ̀ ṣeun o. Àṣé ọ̀pọ̀ nǹkan tá a mọ̀ ló bẹ̀rẹ̀ sí í jáde.
Inú yín dùn sí
Ibi tí wọ́n ti ń tàbí Fáyọ̀ṣe lọ́wọ́, Fáyọ̀ṣe sọ pé òun ready kí wọ́n wá sún òun bí ẹni pé ẹ̀gùn kìíní ẹ̀ kàn gun òṣòkòmọlẹ̀ ni pé.
Àbí ìgbà tí wọ́n rán yàn sẹ́ pé wọ́n lọ́mọ gbẹnu wa sọ báyìí.
àní Wá sùn mí. Ó tún ta sọmọbìnrin tó ń interview ẹ̀ pé ọjọ́ orí yìí ò lè tó date mo kóòtù òun létí ìbí ọ̀ngbà yẹn. Ọmọbìnrin sọ fún mi pé ṣé ẹ mọ ọjọ́ orí òun ni? Ó ní bọ́ ìbò ṣe ń wọ̀ yìí.
Táyé Currency.
Now
Ó ṣe mọ age mi ni.
Má sọ̀rọ̀ lọ́jà rẹ̀. Èwo ní Táyé Currency ní?
Yóò yà mí lẹ́.
Kí ló ṣe jọ?
Ṣé nígbà tí mo gbọ́rọ̀ yẹn, ó náà ní evidence lọ́wọ́ láti gbé jáde. Now ó wá gbé nǹkan tó pè ní evidence, tèmi ò gbà pé evidence ni lọ́dọ̀ tèmi, request ni.
Request ni now.
Lọ́dọ̀ tèmi o.
May not be granted.
Ẹ̀hẹ́n, request ni.
But how, báwo ni Fáyọ̀ṣe ṣe ní access sí document yẹn? That document, federal presidency ló yẹ kó wà now. Document request is Ọ̀yọ́ State government Tó ní stamp ìjọba àpapọ̀ ọ̀nù, bóun ló ṣe dọ́dọ̀ Fáyọ̀ṣe?
Now, request ni. Ẹ wá máa wò ó.
Ẹ dá wa lóhùn yẹn.
Mo ń bọ̀ yín dáhùn. Ṣé nígbà tí governor wa ti bẹ̀rẹ̀ sí í sọ pé àwọn kábàámọ̀, àwọn kábàámọ̀, bó ti mọ̀ pé àwọn alátẹ̀lé, àwọn ajẹtọ́ ọba ní federal level tí wọ́n ń tẹ̀lé bàbá tí Òṣòkò náà wà lára wọn, mo mọ̀ pé wọ́n ó tú jáde lórí ọ̀rọ̀ mo kábàámọ̀ kábàámọ̀ tí governor ń sọ. Fine and good. Nígbà tí wọ́n ti wá sọ̀rọ̀ tó ní 50 billion ni tó sọ request tó pè evidence, tèmi ọ̀gbà wọlé pé evidence ni. Thank God pé èjì wá jáde, èjì wá ní pé 30 billion ni wọ́n release, bò 10 billion lọ́dọ́wọ́dọ́ àwọn. Mo wá ń béèrè wípé tí Fáyọ̀ṣe ọ̀bá tiná bọ̀ yín lára, kó tẹná bọ̀ yín, kó sáná sí yín lára, èyí tá a gbọ́ yà ní gbọ́. Oh yes, tó bá yẹ pé 10 billion ó tẹ̀ wá tẹ̀yìn lọ́wọ́, ẹgẹ́ bẹ́ẹ̀ yín náà sì sọ 4.5 billion lágbọ́tà yìí lo ẹjẹ́ àbíra wa léèrè wo náà. Mo wá ń béèrè pé ṣé Fáyọ̀ṣe sóore ló ṣe ni àbó ṣe bí?
Ebi.
Lọ́dọ̀ tèmi kò ṣe bí o, ire ló ṣe. Tó tí ò bá sọ̀rọ̀ báyẹn ni àní mọ̀ pé wọ́n gba 30 billion tó 20 billion ló béèrè fún.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Now, ibi tẹ́mi fẹ́ wo ni ọ̀nà méjì máa dẹ̀ ti wo kinní yìí. Pastor Sulaiman ti sọ̀rọ̀ láàárọ̀, which is the special adviser, the spokesperson to governor.
Chief Secretary.
Wọ́n ti sọ̀rọ̀ láàárọ̀.
He spoke yesterday.
Wọ́n sọ Pépà gbé láàárọ̀ yìí.
Pépà gbé láàárọ̀ yìí.
Wọ́n ṣàlàyé wípé owó yẹn gan, nígbà tí wọ́n yọ 4.5 billion tán, wọ́n ní wọ́n lo ìyókù fún infrastructure. The word infrastructure to me is a compound word, wípé wọ́n lò fún infrastructure.
Pregnant statement.
Tó wọ́n bẹ bó ṣe ó sì yẹ kán bẹ gan, kó ṣe pé àmọ́ apá ibi tí wọ́n lò sí. Ṣé rí nǹkan tí mo rí pẹ̀lú ọ̀rọ̀ yìí ni pé Àwọn tó bá wà ń jọba kán mọ kó àkóyawọ́. As far as I know, Fáyọ̀ṣe ṣeun púpọ̀, òun náà ní tiẹ̀ o, ṣùgbọ́n kò sí tó kàn mí pẹ̀lú tiẹ̀.
Ẹja
I am in Oyo State now, and Oyo State tí mo dẹ̀ wà, bí gbogbo ẹ̀ ò ṣe ní fọ́jú pọ̀.
Ẹ ló ṣeun púpọ̀.
Nínú tèmi, ó ṣeun púpọ̀ because ó jẹ́ ká mọ wípé there was a time tán request fún owó, owó yẹn dẹ̀ jáde. Bó ti yẹ pé gómìnà gbàgbé láti sọ fún wa wípé owó, yes, ó possible, ó possible kan gbàgbé láti sọ fún wa because àwa la dìbò àdẹ̀wà, ó yẹ ká wọ́n lè ṣàlàyé pé báyìí ní nǹkan ṣe rí, báyìí ní nǹkan ṣe rí, but unfortunately wọ́n ráyè sọ fún wa.
Wọ́n ṣe?
Ṣùgbọ́n Fáyọ̀ṣe rán wọn létí láti lè sọ fún wa. Àwọn náà dẹ̀ sòótọ́ pé ok o, 4.5 billion ni wọ́n ná fún wọn nínú owó tí wọ́n gbà, which àwọn sọ pé 30 billion. Ó dìgbà tí wọ́n bá tó sọ̀rọ̀ padà ọ̀, tá a bá tó lọ wọ other document pé ṣé 30 ni wọ́n gbà lóòótọ́. I am not saying that the governor, the executive governor for Oyo State is lying, no, but mo sọ pé base tó ṣe pé lórí ìwé la document là ń dólé lórí. Ó dìgbà tí wọ́n bá tó rí document lọ́n, tá a bá rí pé àwòtọ́ pé 50 30 billion náà kó fún wọn náà. Àwa béèrè, kò ní ìkáwulẹ̀ béèrè mọ́. Wọ́n sọ pé infrastructure, àwọn infrastructure wo? Ó lè ṣe pé ro ẹni tí kì í ṣe coastal road lọ́dọ̀ wa ń bì, circular road, ó lè ṣe irú ẹ̀wọ̀n náà sí circular, ó lè ṣe.
Tí wọ́n sọ bẹ́ẹ̀.
No, mo ẹ̀gbọ́n mi, èmi Fẹ́mi ni mo sọ pé ó lè ṣe pé wọ́n lè ṣe pé bóyá omi, ó lè ṣe pé wọ́n ṣe kíní omi lọ́wọ́ tí ò tí ì jáde, a lot of, ó lè ṣe kíní ó dà wọ́n ti fún Ọ̀yọ́ State license IPP, Independent Power Project, wọ́n lè máa fi ṣe lọ́ọ́ ká mọ́mọ́, tàbí wọ́n ṣe solar route ti China, sọ pé wọ́n ṣe solar kan ní China tó pọ̀ gan-an, ó lè ṣe irú ẹ̀. Àwọn nǹkan kan wà tó lè máa lò fún tó ṣe pé a lè máa mọ̀. Ṣùgbọ́n ní wa kọ́kọ́ dùn pé Fáyọ̀ṣe ó tú ọ̀rọ̀ yẹn jáde wípé òkè 30 billion. Ìyẹn ò sọ governor àti Fáyọ̀ṣe dọ̀tá. Èmi rí àwọn méjèèjì bíi aráàlú, ṣùgbọ́n ẹnìkan ti gbàdúrà fún wa lórí ṣókan wá èrí tẹ́ ẹ bá gbàgbé.
Pé
ó ní gbogbo nǹkan tí yóò bá dáàrin àwọn aláṣẹ rú tí yóò fi jàǹfààní fáwọn aráàlú ní kọ́ lòdì ó mọ̀ ṣẹlẹ̀. Mo ṣe amen láàárọ̀ yìí.
Ṣé àwọn nǹkan kan wà tí ó máa ń bá èèyàn nú jẹ́ gan-an?
Infrastructure yẹn, ká tó lọ́dọ̀ wọn, a gbọ́dọ̀ pẹ́ lọ́dọ̀ tí wọ́n. Ojú yín ò fààyàn mọ́ra.
Ẹ jẹ́ n sọ̀rọ̀, ṣé tún pa ẹnu mi mọ́ báyìí?
ọ̀rọ̀ Infrastructure ni, ọ̀rọ̀ infrastructure lèmi fẹ́.
Ó tún pa ẹnu mi mọ́ ni.
Infrastructure yẹn ò jẹ, èmi àti yín lájọ wà láàárọ̀ yìí.
No, èmi ti parí ọ̀rọ̀.
Tí mo mi kọ́ ní jọ yín lórí ọ̀rọ̀.
I think Mr. Speaker is on the floor.
It's not. It's on his seat. Honourable Comrade Fẹ́mi Alọ́lá Ọba.
Ṣé o mọ̀ pé executives wọ́n lè pa ẹnu speaker mọ́ tí speaker ọba tó bá ti jẹ́ dòdò, o lè mọ̀ sòrò. Executive ló ń control, àmọ́ speaker tó yẹ pé dídìrín ni wọ́n.
Ní
Ní Nàìjíríà.
Nàìjíríà.
Tí a lè jẹ́ ká sí anything, ọ̀nà ló bá dọ́dọ̀ tí wọn náà wọ́n fẹ́ pa ẹnu speaker náà. Speaker tẹ́lẹ̀ yìí ó ṣe ká nara wa ní nǹkan.
Ẹ wọ́n ti kú àgbà.
Ah, irú ṣé speaker ilé ẹlẹ́wàá palẹ́nu mọ́?
Ó yá, ó yá, speaker, ẹ mọ̀ sọ̀rọ̀.
Àbí ká Àbí ká káwọn ọmọ wọlé ní ẹrú ikú ká kọ́ ṣe gbogbo ẹ̀ ní.
Èmi kàn fẹ́ sọ pé infrastructure yẹn. Mo kàn fẹ́ sọ pé infrastructure yẹn, wọ́n ti sọ pé lára ẹ̀ làwọn fi ń tún ilé, àwọn ilé tó bàjẹ́ ń bẹ̀ ṣe níbi explosion yẹn, àwọn ilé tó bàjẹ́ ń bẹ̀ pé àwọn fi ń tún ṣe, àwọn dẹ̀ fi ṣe títì tí ó kọjá lọ sí ọ̀nà ibẹ̀ náà. Wọ́n ti ń sọ̀nà. Ẹ máa sọ̀rọ̀ lọ, honourable speaker.
Ṣe rí n tó báyàn nínú jẹ́ púpọ̀, ó ní ìgbà tí ọkàn ọmọ ìlú ò bá lálàáfíà. Mo ti rí ọkọ àtìyàwó tó nara wọn lánàá lórí ọ̀rọ̀ ẹ̀ ìpè gómìnà ṣe kíní kan, ìyẹn náà ní ẹ gómìnà ṣe tí wọ́n da. Ìtumọ̀ ẹ̀ ní pé àwọn iṣẹ́ ìjọba àti ipa ìjọba ó ti ń dá ìlò ìlò sílẹ̀.
Ìlà ìlò lẹ fẹ́ sọ.
Ìlà ìlò náà ni.
Àbòsí ò jẹ́ mọ́ tẹ́ fẹ́ sọ.
Ó ti ń dá ìlà ìlò sílẹ̀ láàrin àwọn ọmọ ìlú àti ará ìlú, kò tí àlàáfíà ò fẹ́ jọba mọ́. Àwọn kan fọ́ra wọn ní gòlórí níbi tán ti ń mutí lórí ọ̀rọ̀ yìí. Ìtumọ̀ ẹ̀ ní wípé tí ò bá ti sí àkóyawọ́ dáradára, that is transparency and accountability láti àwọn tí a fún ní mandate láti ṣàkóso wa, tí ò bá ti sí, a máa hu nǹkan tí ò yẹ kó hu sílẹ̀, A sì máa dabarú ọ̀pọ̀lọpọ̀.
Ló wù yìí.
Ìyẹn nìkan wá kọ́, a máa mú integrity èèyàn, a mú kúrò, kò wá ní sí dignity lọ títí mọ́. Ṣé rí àwọn olóṣèlú, we have to be careful about them. Now let me say this: ṣé rí ambition òkè ló darapọ̀ mọ́ ambition sàlẹ̀. Ẹnìkan kò sì lè wọ́n wo kán mọ́ lùlù kúlẹ̀ǹkùlé ẹ̀ kò dákẹ́. Nígbà tí ambition òkè tẹ́rẹ̀ ti ta sí i, tí ọ̀gá wa ti ṣe media chat, wọ́n ti rí as an affront. Àwọn náà gbọ́dọ̀ employ Every arsenal láti debunk àti láti yí àwọn náà mọ́lẹ̀. Àkókò ìyímọ́lẹ̀, àkókò ìfọ̀mẹ́rẹ̀, àkókò òkè àti òkò lúlù ó la fẹ́ wọ̀ lọ yìí. Ibẹ̀ láti dé yìí, nítorí pé bẹ́rẹ̀ bá ti yí ni lára lóde, olúwe ó tìjú délé ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́n mi.
Gbọ́, bàbá.
Fáyọ̀ṣe tó sọ̀rọ̀ sà.
Ẹ máa sọ mi tẹ́ fẹ́ sọ náà lẹ́ ń sọ.
Fáyọ̀ṣe, kí ni kí n tún má sọ mọ́ báyìí?
Ẹ wọ́n sọ.
Fáyọ̀ṣe.
Ẹ sọ.
Fáyọ̀ṣe tó sọ̀rọ̀, aràn níṣẹ́ ni, ìránṣẹ́ ni, nítorí gbogbo ohun tó wá sọ pátápátá, orí Governor Mákindé ló wá sọ. Gbogbo interview yẹn pátá mo gbọ́, kò sí nǹkan mi lẹ́yìn Governor Ṣèyí Mákindé. Ìkejì tó sọ lórí Wike pé mo dúró ti Wike tán. Ìgbà tí gómìnà ti sọ pé ìgbà táwọn make $1 million, níbo ní Wike wà, ló ti dọ̀ràn tí mo ti mọ̀ pé yóò dọ̀ràn, torí pé ìsọ̀rọ̀ ó ní gbèsè.
Ìsúkúsí.
Sẹ́rí àwọn tá a jẹ́ leaders, ẹ jẹ́ ká wà careful gan.
Gómìnà kan sọ o. Wọ́n gbé certificate contract yẹn wá sórí media chat o.
Ẹ máa gbọ́. Àní ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Wọ́n fi hàn o. Torí báwọn bá fi hàn báwọn, ẹ tún lè pé rọ́ ni.
Èrò rọ̀ a sọ pé wọ́n rí i. What we are saying ni pé, sẹ́rí, Bíbélì ní all things are lawful for me, but not all things are expedient.
but not all
We are talking about expediency. My position requires a lot of responsibility and obligation. The moment my position cannot even work towards that obligation, then why am I there?
Yes.
I'm asking so many questions. I want to be objective today. And Cherry, and I'm going to step on different toes this morning. Now, Fayose, ṣé táwọn wọ́n ti lọ ni?
Ìṣẹ́jú 3 táwọn lọ.
Ìṣẹ́jú 3, ẹ jẹ́ mọ́jẹ́ sọ̀rọ̀ mọ́.
Ẹ mọ̀ sọ̀rọ̀, ẹ mọ̀ sọ̀rọ̀.
No, bọ̀dá mú wa gan èdè.
So
Wọ́n èdè.
So Fayose tẹ̀ ń wò yìí is an errand boy, because ó pe Ṣèyí Mákindé ní boy, and I don't see why he will also not be called a boy. So a boy and a boy náà jọ ń ṣeré pọ̀. So he is an errand boy or an errand guy tó lè wà jíṣẹ́ yẹn in a dirty way. I would say in a very, very dirty way ló wá jíṣẹ́ yẹn. But bó ti jíṣẹ́ yẹn in a dirty way, ẹ jẹ́ ká wo content àwọn iṣẹ́ tó jẹ́. He started from Baywood Estate. Ó dẹ̀ sọ̀rọ̀ nípa pé gbogbo choice land, ó ń pe gómìnà wa ní land grabber.
Ó pè wọ́n bẹ́ẹ̀ o.
Hey, this is disheartening. Excuse me, ó jẹ́ kí n sọ̀rọ̀ tán. It's very disheartening.
Baywood Estate sọ.
And he forgot that governor ní right lórí gbogbo ilẹ̀.
By Land Use Act.
By the Land Use Act of 1978. Now, and they have to use that land for public use.
Ẹ public use náà kọ́ náà lò fún.
Ẹ gẹ́ tí mo sọ, for public use, ó determine definition tẹ́ fún gbogbo bí yẹn, bóyá public use ni.
Ṣé private?
Public use kọ́.
Those estates, are they private?
No, wọ́n ń ta ni o.
For public.
Àwọn òwò.
For public now.
Ǹjẹ́ ti public use kan nìyẹn o. Wọ́n
Ẹ máa sọ̀rọ̀ mi lọ, ẹ máa sọ̀rọ̀ mi lọ, ẹ máa sọ̀rọ̀ mi lọ. Ẹ lè ọjọ́ ti lọ o, n sì ní fi àkókò kan kún lónìí.
Bọ̀dá Wọ́n láwọn mọ́tò wọn ìdè ta.
Ràmú ìwà, ẹ máa bọ̀ o. Ọ̀dà.
Àwọn tí mo fẹ́ sọ pọ̀.
Àwọn ẹ máa gé lẹ́jẹ̀.
Now, he has that right upon all the lands. Ẹ̀yin lè wá define whether that land is judiciously used or not. Ẹ̀yin lè define, okay, what are the documents to support your argument pé it's not meant for public use? What is public? When public are buying public property, it is public.
With exorbitant amount of money.
It doesn't matter the level of money.
Matters.
Máa gbọ́, olówó ló lọ rà á. Wọn fọ́sẹ̀ kó wáyà tó bá lówó ní lọ rà á.
Wọn ò fipá mú yín.
But what we are asking ni pé, is it used judiciously?
When public.
Are you getting it? Number two, the Fayose spoke about local government
Autonomy. Ah, mo tẹ ìròyìn ayọ̀ kan bí kọ́lọ́njẹ́ orí bẹ́ẹ̀. Wọ́n ní ilé ẹjọ́ kan, ilé ẹjọ́ dájọ́, wọn ò wá tí ì sọ ilé ẹjọ́ gangan pé ilé ẹjọ́ ti dájọ́ pé local government autonomy kó stand by kí
Láti January wọ́n mọ̀ gbowó wọn directly.
Kí ilé ẹjọ́ stand, kí local government autonomy stand by, kí state kó gbọ́wọ́ control of SUBEB, State Universal Basic Education Fund, kí state ó gbọ́wọ́ kúrò lórí ẹ̀.
Ọwọ́ local government ló mọ̀ ṣe.
Ah, ẹ ìwájú àpàtẹ́wọ́ fún yòó nìkan tí ò tàtẹ́wọ́ pa ni.
Ní èwo ní local government?
Local government autonomy.
Òru mo ti jí ẹ̀ kì í ṣe ẹjẹ́ mi ti jí
Ẹ máa gbọ́.
Láti January.
Oríire nu.
Orí ibú oríire sì ni.
Ah.
Ẹ máa gbọ́.
Wọ́n
Torí a ti witness ibi tí local government fi ti fìyà jẹ tíṣà rè.
Tó jẹ́ pé excuse táwọn gómìnà lónìí.
Kẹ́ gómìnà monitor, kán máa monitor.
Kò tí ẹ ní wọn monitor, EFCC ní ó mọ tiẹ̀ mọ́lé. Àwọn tí local government chairman tí ó blọ̀ tì mọ́lé pọ̀, Ọlọ́run ti kọ́ fún wọn báyìí nísìn. Ibẹ̀ láwọn ẹni tó ní ọpọlọ lórí àti ẹni tí ò lọ́pọlọ lórí. Ibẹ̀ láwọn ẹni tó ń wá láti gbó kínní àti ẹni tó wá láti gbó orò tí ò ní nǹkan kan lórí. Ibẹ̀ láti mọ àwọn tó wà sound, tó ní administrative acumen tí wọ́n lè ṣe dáadáa. So that's gonna expose them. So ẹ má jẹ́ ká ti yọ̀ lórí ọ̀rọ̀ SUBEB kankan mọ́ tí àwọn local government chairman bó ti misappropriate funds tẹ́ bá yé àwọn tíṣà jẹ́ ńgbà náà.
Nígbà yẹn, yeah.
So you understand? So we should not, nǹkan tó kàn dùn mọ́ mi nínú ni pé ọgbà ẹ̀wọ̀n ti sílẹ̀ fọ́pọ̀lọpọ̀ wọn báyìí.
Ìdá bolongo ni ọ̀tá.
Abolongo, àbáyọ, anywhere, ó ti sílẹ̀ fún wọn.
Please wait and listen to Seyi Makinde's response on the ₦50 billion. Seyi Makinde is not a lousy person and doesn't talk loud loud. Very slow and steady. Yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì ni. We all hear the secret of the money between governor and President Bola Ahmed Tinubu. The source of the money. What do you mean by yeah?
Yeah, we are waiting.
Waiting for what?
Waiting láti
Ẹ jẹ́ n sọ̀rọ̀.
Waiting for what?
Wọ́n ní wọn ò ní sáré sọ̀rọ̀.
We are waiting.
Ẹ tó wọ́n ti sọ̀rọ̀ náà.
Wọ́n ti sọ.
Governor Seyi Makinde ti sọ̀rọ̀ náà.
Fẹ́mi, the governor has spoken.
Yes, now.
Farabalẹ̀ now, you see.
Pastor, we need to know.
No what?
Èmi ti bá Èmi ti bá ìjọba sọ̀rọ̀ láàárọ̀ yìí o.
Governor has spoken now.
Okay, good.
Ah.
Mo ti bá ìjọba sọ̀rọ̀ láàárọ̀ yìí. Tó bá sọ infrastructure, infrastructure is pregnant of many and it's diverse and it's diverse. Èmi rò pé sà ṣe issue yìí kílẹ̀ tẹ̀jẹ̀ ká wá bí àkókò 2 hours lónìí ká wá fi sọ̀rọ̀ yìí nígbà tẹ̀ ṣe àrànjú mẹ́rin pé time ti tó, time ti tó.
No.
Mi ní síbẹ̀.
Ah no, ó yẹ kẹ́ wọn àbí.
Èwo tèmi?
Wà ń bẹ̀ o.
No.
Láago la.
Sherry, there are some things Fayose said that we need to really look into it. Sherry, Critically.
Critically.
Ẹ jẹ́ sọ yín kan pa federal government fún yín. Federal government are the major culprit. Ní during the time of Buhari, ẹ̀kọ́ federal government assisted buses fáwọn states. Àwọn ìyẹn dẹ́ sọ pé ẹ̀ ṣe nǹkan kan. Àwọn state dẹ̀ ń tún bọ́ọ̀sì yẹn kùn sí orúkọ tiwọn. And federal government kept quiet. Oná fún onírú, oná fún kìnìkan society, oná fún kìnìkan present buses kiri. And these are the buses they are to paint then present fáwọn èèyàn tẹ́ parúkọ federal government rẹ̀ lára ẹ̀. So federal government also is culpable in this area because wọ́n ti máa ń quiet. They won't tell the people what they have done. Nígbà tí àwọn governor bá tí àbájá àwọn èèyàn, Bọ́lá Ahmed Tinubu will not come out to say owó táwọn governor gbà ipò pọ̀ náà. Ìgbà yẹn la mọ̀ pé owó táwọn gómìnà gbà pọ̀, àṣẹ wọ́n ń jẹ́ jẹkújẹ ni, àṣẹ infrastructure ọ̀rọ̀ náà ṣe fún wa. We make something tán pè ní counting the cost. When we count the cost of everything, Nigeria can count the cost. Nigeria, the only thing we look at, we look at the what is given to us and begin to praise what is given to us without looking at the cost and the implications those things will have upon us, without looking at, okay, have we been exploited, without looking at nǹkan tó ṣe yìí, has it dehumanized us, without looking at nǹkan tó ṣe yìí, is it a cheat upon us? Do you understand? We don't care to ask those questions. And in administration, it is important. If funds are misappropriated or diverted, it is a crime.
It's a crime.
Ẹ sọ Yorùbá, gbogbo àgbọ̀ èmi kò gbé ìbò mọ́ lọ́wọ́ tí mo wà yìí.
Kí ni crime? Kí la lè pe crime?
No, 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 kí wọ́n tú gbogbo tí wọ́n tún sọ ni, kí wọ́n tún sọ ni.
Okay. Ah, but ẹ wà lórí ìjókòó.
Àyí Àyí fẹ́ béèrè lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tíjọba bá ń ṣe, nítorí pé elétí dídi òní wọ́n kà wá kún. Tẹ bá sì mọ̀ pé ẹni yìí elétí dídi ni, kò nídìí ẹ sọ̀rọ̀ fún mọ́.
Ṣé tíjọba bá ń sọ̀rọ̀ faraàlú tí kò ní dàbí weakening bíi pé
It's not weakening, it is strength. Strength ni sà. Kẹ́hìn ọmọ kan ṣẹ́ nìsín.
Still another time for another day, eh? We'll take it up from there tomorrow. But sir, kì í ṣe pé gómìnà ti sọ̀rọ̀ o.
Very, very well. Wọ́n ti sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tí eight bá sọ, Gómìnà ló sọ o.
Gómìnà ló sọ.
Wọ́n dẹ̀ wọ́n ti wá sọ pé 30 billion péré ni, Kì í ṣe 50 billion.
Bẹ́ẹ̀ ni.
Then ayé media chat la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ti Wike náà ń lọ lọ́wọ́, ẹ já lọ gbọ́ kákó papọ̀ wá lọ́la.
Ah, good.
Wonderful.
Ẹ ṣeun. Oríyọmí Hamzat lórúkọ mi. Ṣe é dákọ yín sà?
Mo ti ní Ṣẹ́gun Ògúngbàyí ló kọ mi.
Ẹ má wulẹ̀ yìí kú òun bẹ́ẹ̀, eré kọ́ iṣẹ́ ni. Ramuiwa Adégòkè Londona, wọ́n ti wà ń bí. Ẹ tiẹ̀ má wulẹ̀ jẹ́ ń sọ, ẹ wá, ẹ má bọ̀ sà, ẹ jókòó sà, má kó lọ pọ̀, má stop ẹ, má stop ẹ.
Tọ́, adúpẹ́ fọlọ́ àti àwọn agency àti àwọn boy, adúpẹ́. Tọ́, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣeun, ojú òní tì yín tí ẹ wà ń bẹ̀ fún wa. Ẹ ṣeun. Ẹ̀yin olùgbọ́ mi.
Ṣé ẹ mọ̀ pé ilé ayé ò tó nǹkan? Ẹ̀rù ayé tó wá ń bà mí sí báyìí o. Àwọn àgbà bọ̀, wọ́n ní kú tí ń pojú gbẹ ẹni, òwe nípa fún ni. Bóyá tí mò ń rí ẹ̀yin ò rí ni. Ẹni tá a jọ ṣe kérésì, tá a jọ ṣe kérésì báyìí, tí a jọ ń sọ pé Merry Christmas, tọwọ́ sọ bàbá kérésì, kò sì tún bá wa ṣe ní yíyà. Ilé ayé má dàbí nǹkan o. Elédùmarè má jẹ́ àkúngbà tí ń yẹ wá. Elédùà má jẹ́ àkú tògótògó.
Àmín, àmín.
Àbí kí n láti pèlè báyìí tọ́ ó dé bá Olúgbọ́n, Olúgbọ́n mú mọ́ra o. Ó dé bá Rẹ̀sà, Àrẹ̀sà mú mọ́ra. Nínú ẹgbẹ́ òṣèré tiwa náà ló dé o. Àmọ́ Elédùmarè, àmọ́ láyà wàhálà, àlọ́run wàhálà eléyìí tí ń pọ̀ jù, torí pé àwọn àgbà bọ̀ wọ́n tá a bá ń jà bíi kákúkọ́. Ẹ lè róṣèré kan tí ó bára wọn ní misunderstanding. Aha, àti eyín gan tó lọ́n kó nu campus kan náà, a máa ní misunderstanding. À nítorí ẹ̀yọ eyín fún àwọn, à nítorí ẹ̀yọ àwọn fẹ́yìn. Gbogbo wa la sì ń ṣàdúrà, gbogbo wa la ń kọ́ lórin pé tí kú bá ń pa wọ́n lẹ́wọ̀rọ̀ lẹ́wọ̀rọ̀, kí wọ́n má ka tàwa mọ́ wa. Kí á ló dé ikú? Ikú kí la ṣe fún ọ ná? Láwùjọ entertainment as a whole. Journalist kan náà, òun náà tó jáde láyé, oníròyìn tó dáńgájíá. Tá a mọ̀ ń sọ yìí, Kọ́lá Ọládàpọ̀, Mr Nice Guy. Ikú alẹ́ yẹn nice, kí ló dé tó tún pa? Apèyàn nice guy, ikú ò tún pa. Ikú sọ̀ọ̀sà mẹ́sàn-án tó ń yọ máa mú lọ ni. Arúgbó tó ti gbó kùjẹ́kùjẹ́ tó nǹkan ti ń sọ fún wọn pé tọ̀ ó ń pè ọ máa bọ̀, ó ń fẹ́ lọ sinmi. Ikú ọ̀yàbẹ. Ó sì á jẹ́ ẹni tó ń gbóhùn sáfẹ́fẹ́ táyé sì fẹ́ máa gbóhùn rẹ̀ lọ lọ yọwọ́ ẹ̀ láwo. Ikú. Ǹjẹ́ tá a bá sọ pé ikú ò rí náà, ṣé ajá yóò pa báyìí? Àbí tá a bá sọ pé ọlọ́kọ̀ púpọ̀ mọ bí ọyẹ àṣìṣe ajá yóò pa? Kí ló dé náà? Ikú, kí ló dé? Kí ló dé? Àbí wọ́n ní kójú fọ́ kẹ́tí di ẹnikẹ́yìn sá ti wà lálàáfíà. Allwell Adémọ́lá, ara àwọn ògbóǹtarìgì dàrẹ́tọ̀ tá a ní láwùjọ wa ni, ara àwọn òṣèré tó dáńgájá láwùjọ wa ni, ara agbére sí orí afẹ́fẹ́ tó dáńgájá ni. Arábìnrin yìí, ikú kúndé tó pọ̀ ẹ̀bí tiẹ̀ tíye tíye, kí ló dé tó ọjọ́ jẹ́ ejò tó kọjá lórí àpáta tí ò ní pa ikú? Kí ló dé? Ọmọ 43 years, ọmọ láàárọ̀, ó sì wó mọ́ra pé tọ̀ pélé àánú Ọlọ́run èṣù ọmọ níyà ikú. Ó wá jẹ́ kí ilá wà lórí iye ẹ̀tẹ́ èkó. Ikú dákun, bá wa rá àwọn òbí ẹ̀ nínú o, bá wọn rọ́ wọn lójú o. Ohun tó fi sílẹ̀ àti ntí mi àti ntí omi tọ́, má jọ̀wọ́ ọ̀bàjọ́ kan o. Mọ́mí ọwọ́ ẹ̀, màmá tí wọ́n gbọ́ lọ́n gbọ́ dáadáa, màmá tí wọ́n di òpó Jésù mú Mọ̀mọ́ tí wọ́n gbà wípé Jésù lọ kó po. Mọ̀mọ́ jẹ́ pé exhibition wọn kọjá orí òkè wọ́n ti lọ gbàdúrà, kí n láwàá sọ. Tọ́ ó yé wọ Ọlọ́run o, torí pé ìwé mímọ́ yé wa wípé inú ohun gbogbo ká ṣá máa dúpẹ́. Àmọ́ Elédùà, wọ́n má jà dúpẹ́ tipátipá mọ́, má jà dúpẹ́ tipátipá mọ́ o. Ẹ wo ti Mr Nice Guy, Títí Akínṣọlá, mo kí ọ o. Òkú ara fẹ́ra kú ẹni tẹ́ ẹ mọ́wọ́ ara yín, òkú ara fẹ́ra kú ọlọ́rọ̀ rẹ̀. Mo rántí ọdún kan tí mo lọ ṣe MC ní lágbègbè kan lápáta, Títí Akínṣọlá àti Mr Nice Guy lọ wá níjọ́ náà. Mo mọ ọmọkùnrin náà dáadáa, very humble person. Ó dìde wá bá mi lórí stage, kí mi orúkọ òun ni Kọ́lá Ọládàpọ̀, Mr Nice Guy. Ah, ìwọ rèé, ohùn rẹ tóbi ju bọ́dì rẹ lọ. Ah, Ọlọ́run ní gbóhùn náà lẹ́nu rẹ o. Ikú, kí ló dé tó wá gbóhùn tó tún gbára rẹ lọ? Kí ló dé? Ikú, kí ló dé tó ṣe bẹ́ẹ̀? Títí Akínṣọlá, mo kí ọ. Gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò tó ti ṣe pátápátá, mo kí ẹ kú aláfẹ́ra kù ẹni lè tọ́ lọ. Tọ́ Ọlọ́run bá wa dáwọ́ dò láwùjọ gbogbo àwa agbóhùnsáfẹ́fẹ́ àti láàrin àwa òṣèré pàápàá. Ah, àwọn bá ní ó dùn wá, ó dùn wá o. Àmọ́ tá a lè ṣe fún òkú tí ó tẹ́ Ọlọ́run ni, torí pé ẹ wò ó, mọ̀ ń bọ̀.
Ọmọ kú lóde ká mọ̀ mi wọ́ọ̀rì ọ.
Gbogbo ẹ̀yin tí ẹ ti wà lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, ẹ má bínú, mo rí yín. Kì í ṣe pé nǹkan yín kún, ẹ dákun, kì í ṣe pé nǹkan yín kún. Nǹkan ṣe mí ni, nǹkan ṣe mí ni, torí gbogbo bọ́rọ̀ ẹ̀ ṣe ń lọ. Ó ga o. Ahmed Tescom, mo rí yín o. Àmì o, gbogbo ohun tí ẹ̀ ń kọ ni mo rí. Ikú iná lọ́ràn Jésù wáyé fẹ̀rẹ̀. Ikú tí èjìyàn dágbére fún ẹnì kejì ẹni, ikú tí èjẹ́ ká ya dágbére fọ́kọ rẹ̀, ikú tí èjẹ́ kọ́kọ́ dágbére fáyẹ, ikú tí èjẹ́ kí bàbá dágbére fọ́mọ, ikú tí èjẹ́ kọ́mọ dágbére fóbìí. Ẹ dákun náà, bó láyé ọba ṣe dùn tó, á pé gbogbo nǹkan ló tiẹ̀ wá wà kọ́lọ́n wa yọwọ́ kúkú o. Kọ́ pé bàbá mi sì wà dé sí i, kọ́ pé ìyá mi sì wà dé sí i, wọ́n Bọ́lá Àmọ̀kẹ́, kí bàbá mi ó wà dé sí i kí n máa rí i. Bàbá mi ọmọ lóòfù tí ọmọ àkìtì olú, ọmọ agbókan yìnbọn dé, ọmọ òṣùpá lẹ́ẹ̀ ní ògùn, ọmọ agbóló ajé ní ọwọ́ rẹ bá tó tún ṣe. Bó ni ọba ṣe rí? Bó ni ọba ṣe rí? Tọ́ ó yé Ọlọ́run o, tó fi súnmọ́ wa nínú ẹ̀mí, tó fi jìnnà sí wa ní ìfojúrí. Tó dápá àfojúrọ́ lọ ni ọ̀pọ̀ nǹkan là bá ti lọ bọ́lọ̀ ń sọ. Tá a bá ti jẹ́ Ọlọ́run mọ̀ pé ikú yìí ò kò sí dáadáa tó, àbí ọ̀rùwẹ̀ tó lọ bí pèmí àti wọ́n ṣe lọ́pọ̀ láti ó kú, kí ló dé ikú? Àbẹ́ni tí ò lálàáfíà máa gorí ọ̀pẹ ni, àbẹ́ni tá a bá lórí ọ̀pẹ kò kọjá sí ara lè bí. Tọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá wa dárò ẹni wa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tí ẹ dárò Kọ́lá Ọládàpọ̀, Mr Nice Guy, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Àtàwọn àmì náà tún á ó mà ṣe o. Ẹ wò ó, ẹ wò ó, iṣẹ́ wa show must go on ni, kò sí tàrí ṣe sí. Àmọ́ kinní kan mo fẹ́ fi dá gbogbo wa lójú o, mo sì fẹ́ pe àkíyèsí gbogbo wa sí i. Èè, wọ́n máa ń pe ikú lónìí ọ̀rọ̀ lọ́la. Ṣé ikú ò ní lè jẹ́ èèyàn ọjọ́rọ̀ ọ̀la ni?
Àbí ọwọ́ ẹ̀ mọ̀ ṣe sinimá tí èè jáde, aṣọ ẹ̀yìn rẹ̀ ni ó ti á jáde báyìí. Ọ̀sẹ̀ gùsí kò dúró jẹ́, ó ti ṣẹ́ fọmọ ẹlòmíì jẹ́. Ọlọ́run, gbogbo ẹ̀yin olùgbọ́ mi àtàwa tá à ń sọ̀rọ̀, ọlọ́mọ ti jẹ́ tiwọ́ yá báyìí náà. Ẹ ti sáré polówó ọjà, ẹ bá mọ́sùn kẹjẹ ń kiri lọ tọ́.
Náà ni ẹ máa pè wá lálágbèmọ́, ayé òní ti yàtọ̀ síta ẹ ọjọ́ òun.
Agidigbo 88.7 FM.
It's the season when we come together to share Indomie with family and friends. So let the music play from the kitchen to the dining room. Share Indomie with everyone. Season to show some love. Show some love. It's the season to spread love. It's season to show some love. Show some love. Show some love. It's a season to spread love. It's season to show some love.
Ooh, on the 12th day of Christmas, my Maggi gave to me 12 slices suya, 11 oríṣiríṣi, 10 wraps of moi moi, 9 ẹ̀fọ́ rírò, 8 plates of nkwobi, 7 pepper soup, 6 season snails, 5 fried fish, 4 cocoa bangus, 3 party jollof, 2 is dodo, and fufu with egusi. Oh. Maggi, Maggi. Have a delicious holiday season with Maggi. Me and Maggi, so good together. Me and Maggi, so good together.
Ọmọlá Travel and Tour. Ilé iṣẹ́ tó ń kóni ìrìn àjò lọ sókè òkun pẹ̀lú fọkànbalẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run àtàlùbáríkà lójú. Èyí tó Ọmọlá Travel and Tour fi ń kóni ìrìn àjò lọ sókè òkun. Bẹ́ẹ̀ látìgbà tó ti ń fàwọn ìkóni ìrìn àjò lọ sókè òkun jẹun kò fọ́ máa lọ́wọ́ rí. Léyìí tó mú gbogbo ènìyàn lọ sọ́dọ̀ wọn pẹ̀lú àlàálẹ̀ àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n bá fún yín. Ẹ̀rù ò gbọ́dọ̀ bà yín má torí pé wọ́n gbàṣẹ́ gbòǹtẹ̀ lọ́dọ̀ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà àti lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àtìlẹ́yìn àǹfààní tó wà lọ́dọ̀ Ọmọlá Travel and Tour ni wípé ẹ̀ tún lè sanwó ọ̀hún díẹ̀díẹ̀. O ti wá fẹ́ lọ kàwé, ṣiṣẹ́ tàbí ìrìn àjò afẹ́ lọ sókè òkun láwọn ìlú bíi Amẹ́ríkà, Canada, Europe, Australia, United Kingdom. Àǹfààní tó ti fìdí kalẹ̀ sí iléeṣẹ́ Ọmọlá Travel and Tour. Ẹgbẹ́ra òdòlú iléeṣẹ́ wọn tó wà ní number 114 Ọmọlá Plaza, Lẹ́kan Alábí Street, Àbáyọ̀mí, Ìwó Road, Ìbàdàn. Telephone 08079851232. Ọ́fíìsì wọn lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Locum, Louisiana, United States of America. Ọ́fíìsì wọn tún wà nílùú Àkúrẹ́ ní Ọba Adésídà Road, ọjà Àkúrẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n tún wà ní Fákúnlé nílùú Òṣogbo. Ọmọlá Travels and Tour, ìfọ̀kànbalẹ̀ ìrìnàjò ẹ̀yin oníbàárà wa ló jẹ wá lógún.
Get ready for the most fun-filled show on TV, the Indomie Fan Club House. Join the Indomie Fan Club kids, Mama Do Good, the Indomitables, plus your favorite stars, and step into a world of fun. Catch new episodes on Saturdays at 5:30 p.m. on the AIT network and on our YouTube. Don't miss it!
Lákòókò yìí tètò ààbò di fíàgàn fíàgàn, ẹni orí yóò dilé ní Nàìjíríà. Ọmọ ẹni relé ìwé à ń káyà òkè gbọmọgbọmọ, ogun ajínigbé lójoojúmọ́. Ìjọba ń gbìyànjú, omi ló pọ̀jọ kà lọ. A kì í gbélé ẹni ká fọrùn rọ lóde èwò yìí kọ́. Àfi ká mójútó ààbò ara ẹni toró ńlá ààbò ìlú ni wọ́n fi ṣèwádìí ìmọ̀ ìjìnlẹ̀ lórí àgbéjáde mobile application Risk Track tí ó mọ̀ kó wa yọnu ewu gbogbo.
Babu shakka, mai gaggawa Risk Track ta hanya kula da kanmu. Ka sauke da mahaya mai gaggawa a Play Store ko kuma a App Store. Kyauta ne, ka daina shi a wayarka kuma shi kenan.
Oya now, wetin una dey wait for? For better safety and correct security, download Risk Track app on top App Store or Play Store now now.
Lẹ́tí gbọ́ yẹn, ọ̀fẹ́ lẹ́ẹ̀ máa download Risk Track lórí Play Store tàbí App Store kó lè máa tún wọn fún ìṣẹ̀lẹ̀ ìkàyà ní yàjóyàjó ládùúgbò tàbí níbikíbi.
Risk Track app, stay safe, report fast, protect all.
Ooh, on the 12th day of Christmas, my Maggi gave to me 12 slices suya, 11 oríṣiríṣi, 10 wraps of moi moi, 9 ẹ̀fọ́ rírò, 8 plates of nkwobi, 7 pepper soup, 6 season snails, 5 fried fish, 4 cocoa bangus, 3 party jollof, 2 is dodo, and fufu with egusi. Oh.
Holiday season with Maggi. Me and Maggi, so good together. Me and Maggi, so good together.
Malta Guinness, real moments, real season. Celebrate the joy, the reason. Real in every way this season. Malta Guinness keeps on nourishing. Malta Guinness is for the season. Malta Guinness is for the season.
Enjoy the taste of goodness this season with Malta Guinness. Real taste, real moments, real in every way.
Malta Guinness is for the season.
Hey, yeah. Now Oral-B, with Oral-B, my teeth strong, my mouth is fresh. E clean well, well, oh, na Oral-B. Strong teeth, Oral-B. Fresh breath, Oral-B. 24/7 with Oral-B. Strong teeth, Oral-B.
Yes, so get your own Oral-B 130 grams pack now for 1,500 naira. Now Nigerian Dental Association sef dey with Oral-B.
Agidigbo 88.7 FM.
Ayé òní tí yàtọ̀ síta ẹ̀ ọjọ́ o, iṣẹ́ là ń ṣe.
Tó, ẹ kú kalẹ̀, ẹ ṣeun tí ẹ wà ń bẹ̀ fún wa. Ẹ mo rí nǹkan kan tó jọ mí lójú. Wọ́n ní pé tá a bá rojọ́ ẹni bí fáráyé, ó yẹ ká sọ tó lóore náà. Ọ̀rẹ́ mi, ẹ súnmọ́ bí, mo fẹ́ káwọn ẹ̀ gbóhùn yín, ẹ kẹ́ dárúkọ yín fún àwọn aráalé. Ẹ súnmọ́ bí.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Dáúdà Abíọ́dún.
Bóun kí lẹ́lẹ́ wá ṣe?
Mo wá fún bàbá mi ní nǹkan ọdún, mo wá fi orí ìṣẹ̀sùn orí.
Ṣé ẹni tó jẹ́ kí n ní wọ́n bọ́ sórí afẹ́fẹ́ ni pé arákùnrin tí ẹ̀ ń gbóhùn ẹ̀ á ní wọ́n pè níjọ́ kan ọdún náà ni àbí? Ẹ̀hán, ní wọ́n pè tí wọ́n sọ wípé tí mo ní wọ́n wá lọ gbaṣọ lọ́dọ̀ Opulence, tí wọ́n láwọn ò fàṣọ, tí wọ́n ní akílẹ̀ fẹ́ pé tí mo ní tí mo wà ní oúnjẹ làwọn fẹ́ o. Wọ́n ní kó dàbí àwọn ṣe wà àwọn ò rí náà dáadáa. Wọ́n á ní pé à ń dẹ̀ lóògùn táwọn lò ní tí èló lẹ́pọ̀ ògùn yẹn jẹ́ iná.
27,000.
Wọ́n á ní pé kí wọ́n máa wọ̀rí pé oògùn yẹn kí wọ́n máa bọ̀ wá, pé máa fún wọn lówó oògùn yẹn, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
So mo wá tún fún wọn ní àwọn oúnjẹ tí wọ́n ní àwọn fẹ́ ń gbà yẹn àti fún àbí wọ́n ṣe ń pè mí kan náà, àwọn ọmọ mi ó ti kọ́ pè mí níjọ́dún pé ẹni yẹn sọ pé àwọn fẹ́ rí mi, pé àwọn fẹ́ fún mi ní tọ́kì ọdún, pé wọ́n sáré nìkan sáà pé àwa tá à ń ṣe èmi tó wá ń sọ fún ọmọ mi ní pé ọdẹ ẹni yẹn ní kò mú wálé. Mo ní à ìwọ mú bandit wá tí wọ́n bá gbé mi lọ́wọ́ kíní ká wá sí ẹ̀yẹ mọ́. Ìyẹn wá ní wọ́n mú wá sí Àgídìgbò. Ń bọ̀ wá dàrẹ́ mo wà lórí ètò wọn lẹ́ni yẹn ń béèrè mi. Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí, wọ́n ní ìpèníjà ojú bọ̀tọ́ lọ́n ti ń ṣe ìyanu, wọ́n ti ń rí nàdẹ̀dẹ̀, àbí? Pẹ̀lú oògùn tí wọ́n ń lò. So wọ́n á gbé tọ́kì ńlá wá fún mi. Gbogbo ẹ̀yin olùgbọ́ mi, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa, torí pé tá a bá ṣe ní lóore, ọpẹ́ làádú. Ẹ bá ń gbé tọ́kì ẹ fi hàn wọ́n. Òbílẹ̀ náà ti gbé tọ́kì bíi first born rẹ̀. Tọ́kì ọ̀hún, ẹ̀yin ẹ̀ gbàgbá, ẹ̀yin ẹ̀ gbàgbá ẹ̀ ẹ̀ dáhùn sọ̀nù lè a fi jẹ́ kí a lè kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. Ẹni tá à ń sọ yìí, wọ́n ní ìpèníjà ojú o, wọ́n á ní pé à ń fẹ́ fi oore sun oore. Tọ́ ìwọ tó ń gbọ́ mi lé, oore tí wọ́n ṣe wọ̀, kí ló fi san wọ́n? Ẹ rántí o, ìwé mímọ́ kan jí ó yé wa wípé wọ́n ní ẹni tí ó bá fi búburú san oore, wọ́n ní bí òní tán lẹ́dẹ̀ẹ́ láéláé. Tọ́ ọ̀rẹ́ mi, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ o, owó ò ní tán lọ́wọ́ rẹ lágbára Ọlọ́run. Ìpèníjà tó wù kó o ní àti tá a mọ̀ àti tá a mọ̀, Ọlọ́run bọ̀ dáwọ́lé o. Ayọ̀ láfi sọdún o. Mo appreciate ẹ, mo dúpẹ́ o lórúkọ gbogbo ọmọ Mohad Entertainment Organization àti àwọn olùgbọ́ mi. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ, ojú òní tiẹ̀. Ẹ ṣeun. Ẹ ṣeun tẹ́ wà ń bẹ̀ fún wa. Ṣé ẹ ti rí ní tí à ń sọ? Ṣé ẹ rí pé ilé ayé ó kéré gan? Ẹ rí pé ilé ayé kéré gan. Bàbá oní block industry, mo gbọ́dọ̀ kọjá wájú bẹ̀. Àná ti bọjà òun jẹ́ ọwọ́ alẹ́ ayé máyà ní ọ̀dàgbére fẹ́ni kankan tó fi lọ. Ṣé ẹ rí gbogbo tí ṣẹlẹ̀ láàrin wa, ikú tó ń wà sí Abẹ́ni tó ṣe kérésì tí òdo ṣe ní ìyá, ṣé kò tó ń wà sí ni? Abẹ́ ẹ̀ ti mọ̀ pé gbogbo àwọn tí wọ́n jáde láyé, wọ́n ti ní plan tí wọ́n ó ṣe ṣe happy new year wọn. Wọ́n ti ní plan bí wọ́n ti sọ pé tọ̀, ilé lágbájá ní lọ lọ́ndì 1, ilé tàmọ̀dò ní lọ lọ́ndì 2, ní kó wàá já wọn tàn mọ́ bí. Ìwọ tó ń gbọ́ mi, súnmọ́ mi dáadáa, súnmọ́ di rédíò rẹ kó gbọ́ mi. Ilé ayé kéré, kí ni kó kà mọ́ ọ lọ? Kí ni kó kà mọ́ ọ lọ? Ikú is not by age, it's not by pé kò dáa fún mi, it's not by pé ó dáa fún mi, it's not by pé mo rówó kọ́lé, it's not by pé mo rówó ra mọ́tò. Ẹni tó bá ti wù kú ni kú mú lọ. Bí kú ṣe ń ṣe gan mi ìṣú ọ̀pọ̀ nǹkan dé Ọlọ́run along. Ẹ máa wò pé kí ló dé tí mo fi ń sọ bẹ́ẹ̀. Ṣé tí kú bá ṣe pọ́n kárí Ọlọ́run along ni, sọ́yọ́ lọ́mọ pààyàn nú mọ́ṣáláṣí, àbẹ́ ẹ̀ tí gbẹ̀ǹ tó kú mọ́ṣáláṣí ni? Sọ́yọ́ ọmọ pààyàn nú chọ́ọ̀chì, ṣé ẹ̀ tí gbọ́ ni? Àbẹ́yọ́ pààyàn ibi tó ti ń ṣèṣẹ̀ṣẹ̀ ẹ̀ lọ́wọ́, àbẹ́ ẹ̀ gbòòrú ẹ̀ rí ni? Èmi rò pé ikú ó kàn ń dáṣẹ́ díẹ̀, private ní ṣiṣẹ́ rẹ̀, kò kárí ẹnìkan kan. Ń rò pé ọlọ́mọṣẹ́ gan bí mo ṣe ń wò. Tó bá ṣe pọ́ ọlọ́mọṣẹ́ ni, wọ́n tó máa hint ẹlòmíì, ṣe máa kó síbi tí àwọn kinní yóò sí. Àwọn abẹ̀yìnbẹ́bọ jẹ́, wọ́n ti sọ fún ẹlòmíì pé ọ̀gá àwọn ń bọ̀ lọ́la o, mọ́dùn bíi báyìí tó sọ pé junction báyìí lòun ọkọ̀ mọ́. Ikú sì ní tinú ẹ̀ ní í ṣe o, torí kì í gba bribe. Torí tí ikú bá ń gba bribe ni mo mọ àwọn olówó tó ṣe wọ́n sì wà láyé dìsìn. Wo olùgbọ́ mi, ikú tó ń wà sí o, kíyèsára ẹ̀. Mo ní o kíyèsára ẹ̀. Èmi àti ìwọ, àbọ̀wò lájẹ fọlọ́. Ta ló ràn lọ́wọ́? Àní ta ló ràn lọ́wọ́? Ó dáa gbọ́ pé wọ́n rò pé ọlágbára ọlágbára ni. Ǹtọ́ lágbára tí ǹjẹ́ ò ṣe. Àbí sówó tó ń bẹnu pé kárí yẹn kákiri ẹni. Kí ló dé tó lónìí bá lágbájá sọ̀rọ̀ mọ́ láéláé? Ẹni tó lónìí bá sọ̀rọ̀ mọ́ láéláé tó ń gbọ̀ bọ́ wa kú, sọ́ọ́ máa sunkún ní àbọ̀ kàkó. Ṣé bó ti fa ayé lẹ̀ fún ọ náà nù kí ìwọ náà ojú ayé? Dákun, èrè wo lọ fẹ́ jẹ́ nu kí tọmọ làkejì bàjẹ́ látọwọ́ rẹ̀? Kí n lọ fẹ́ sọ fún àwọn èèyàn pé burúkú tó ń ṣe yìí, kí ni ó dà fún ọ? Aláwọn míì burú débi pé owó tí ó dọ̀dọ̀ ẹnìkan wọ́n sì blọ́ọ̀kì ẹ̀, kì í sì pé yóò wá sọ́dọ̀ wọn. Ẹlòmíì máa wò pé wọ́n máa lóku ẹ̀ mọ́ mi lọ́ni, èyí wàá jẹ́ bí slang. Ọ̀dà tí wọ́n bá lóku ẹ̀ mọ́ lọ́dọ̀ bá kú, ọjọ́ orí tó yẹ kó ló láyé sí wọ́n fi lérí tiẹ̀ ni. Ìwọ ìyàwó tó ń pọkọ rẹ̀ díẹ̀díẹ̀, wọ́n náà kú. Òun wò pé sọ gé lọ́bẹ̀ lọ́rùn àbí dín sọ fún ọ lónìí. Ìwọ ìyàwó dẹ́ pé nítorí ọmọ pàgbára ọkọ rẹ̀ ọ̀ká, ṣùgbọ́n o ti wò pé òun fura sí pé bóyá rìnrìn kùnrin kan ó wá ń gbé bíìlì tó ga lé láyà. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀ ọkùnrin, àwọn ọkùnrin tẹ̀ ń wò wá ìlóòdù tí ń bẹ lórí wa pọ̀. Bọ̀tún ní tí èjì ẹ̀ mọ̀ ní pé ní gbogbo àti bá sọ fún wa pé how are you, á sọ pé fine. Ọ̀pọ̀ ọgbà ní ọ̀ fine o. Ọ̀pọ̀ ọgbà ní ọ̀ fine. A kàn ń sọ pé fine lásán ni. Ṣé ọkùnrin míì wà tẹ́ pé owó wà lọ́wọ́ rẹ̀ látàárọ̀, kò ní í jẹun? Ẹ mọ̀ dí, ó fẹ́ mú délé lọ fún ìyàwó àtọmọ rẹ̀ pé tóun bá dá jẹun ta kò ní dẹnu wọn. Owó ìyàwó tó ní ọkọ rẹ̀ lára. Mo ń bọ̀, ẹ̀jẹ̀ tó polówó ọjà náà.
Síta ọjọ́ o, iṣẹ́ là ń ṣe kí máa ṣe.
Àgídìgbo 88.7 FM.
It's the season when we come together to share Indomie with family and friends. So let the music play from the kitchen to the dining room. Share Indomie with everyone. Season to show some love. Show some love. It's the season to spread love. It's season to show some love. Show some love. Show some love.
Sàlámù àlékún múmìnì múmìnà ọ̀dà àbáhùn àsìkò ti tó o fún gbogbo àwa mùsùlùmí láti pàdé ní Yídì Géètì ńbàdàn ní gbogbo ọjọ́ Wednesday. Aago 7 àárọ̀ làdúrà ń bẹ̀rẹ̀ fáwọn tí ń wojú Ọlọ́run fọmọ. Aago 8 ni tàwọn olóyún tí wọ́n ń bẹ lọ́n kí wọ́n sọ̀ nírọ̀rùn. Aago 9 láwọnú àgbà àràgbà àdúrà àsàlátù láì wọlé pẹ̀lú àwọn àfa ńláńlá.
Àṣẹ bẹbẹ ìsìlámù àtúbọ̀ máa fẹ́ lẹ́lẹ́ o. Bẹbẹ ìsìlámù àwọn máa ti gòkè lọ.
Maggi, Maggi. Ooh, on the 12th day of Christmas, my Maggi give to me. 12 slices suya, 11 oríṣiríṣi. 10 wraps of moi moi, 9 ẹ̀fọ́ rírò, 8 plates of nkwobi, 7 pepper soup, 6 season snails, 5 fried fish, 4 cocoa bangus, 3 party jollof, 2 is dodo, and fufu with egusi. Oh. Maggi, Maggi. Have a delicious holiday season with Maggi. Me and Maggi, so good together. Me and Maggi, so good together.
Bùrọ̀dà mi, bá mi yọ̀, mo ti rá 70,000 náírà fi pamọ́ nínú àkókò yìí. Ọdún December tó ń bọ̀ yìí ayé yàtọ̀ o.
Ìyẹn máa da o, ṣùgbọ́n tó bá jẹ́ wípé orí Smart Saver ló fi pamọ́ sí ni, 5,500 náírà yóò ti gorí ẹ̀ o.
Ìpín 15% lọ́dún kan nìyẹn.
Bẹ́ẹ̀ni, ẹ ti fi Smart Cash ra data, ra àkókò ìbánisọ̀rọ̀, ẹ tún fi sanwó àwọn ohun èlò. Ní báyìí, a ti fi Smart Saver kún o. O lè rí tó ìpín 15% gbà ní ọdún kan lórí iyekíye tí o bá fi pamọ́. Ojoojúmọ́ ni ìpín rẹ yóò máa wọnú àkáǹtì rẹ. O lè gba owó rẹ nígbàkigbà. Ohun tó dára jù ní wípé o lè bẹ̀rẹ̀ pẹ̀lú iyekíye. Download app Smart Cash kí ìwọ náà bẹ̀rẹ̀ sí jẹ̀gbádùn. Smart Cash látọwọ́ Airtel. Òfin àti ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ wà o. Money matter na sense.
Malta Guinness, real moments, real season. Celebrate the joy, the reason. Real in every way this season. Malta Guinness keeps on nourishing. Malta Guinness is for the season. Malta Guinness is for the season.
Enjoy the taste of goodness this season with Malta Guinness. Real taste, real moments, real in every way.
Malta Guinness is for the season.
Ọlọ́run mi pè mí, mo fẹ́ lọ́ọ́ Mákà fún iṣẹ́ àjì tàbí umura. Ó kú bẹ̀rù ẹni tí ń máa bá lọ tó ní tọ̀hún ò ní gbowó mi sá lọ. Má fòyà mọ́, mo ti bá ẹ̀rí kan. Àmì Àtàkùwà níléeṣẹ́ ọ̀hún lábẹ́ aláṣẹ àtolùdarí Aláàjì Àtòyèbí Múrítàdọ́, àwọn gangan ní kẹjá bá lọ. Òun lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ Amira Tẹ́kùà Ajanumra Service Limited. Àwọn ni wọ́n ń bá ní ṣètò ájì tí ò ní ẹja ń bá kàn nínú. Iléeṣẹ́ wọn wà ní Amir Atẹ́kùà Building ní òpópónà Èkó síbàdàn, àdójúkọ Access Chapel, Onípẹ́pẹ́yẹ Sawmill, Ìbàdàn. Àbíkẹ́ pẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08033567286. Pẹ̀lú Amir Atẹ́kùà, kò sí fòyà fálálàájì.
Mr. Teacher, please, what happens when children come to school? How is it that they leave home very neat and return looking so different?
Non-stop action, ma. All the learning and sports burn energy. So those sweat stains, dirty uniforms and shoes, they show that your kid has been very active.
Now, wow.
Your kids need nourishing energy. Give them Milo at breakfast. It has nutrients that support energy release to help them get the most out of their day. Milo, energy to go further.
Agidigbo 88.7 FM.
Tọ́ ẹ ṣeun tí ẹ wà ń bẹ̀ fún wa, ojú òní tì yín. Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, torí pé ẹni tó bá lọ òun ló bá kú. A ní pé ilé ayé ò tó nǹkan kan. Oore tá a bá ṣe lónìí, ó ń dúró dè wá nínú. Ẹ wo arákùnrin pẹ̀lú bó ṣe ní ìpèníjà ojú, ó gbé turkey live. Ẹ mọ yẹn ń tajà ká tó sọ̀rọ̀ turkey, wá fi oore san oore. Ìwọ tó ń gbọ́ mi, àìmọye tó fi bí san bí ẹlòmíín wọ́n ní ẹ fẹ́ mú lọ lóòbò ni ó tún lọ́ máa gbé wọn lẹ́sẹ̀. Ẹ kí n lọ́ fẹ́ dà irú mi sì tẹ̀ta, irú mi tẹ̀ta.
Jẹ́ pé bójú òun pa wọn tó fọ̀bẹ̀rẹ̀ lé wọn lórí, tó bẹ́ ìfọ̀nbẹ̀rẹ̀ là ń kọ́rọ̀ ibì kan àná wọn fàyà. Bí o gbé wọn orí bẹ́ẹ̀dì wọn dà mí sí. Kó o gbé mọ́ínmọ́ín lẹ̀ fún wọn báyìí pé àní àfẹ́ jẹ, wọn ó tún jíjẹ. Kí là ń bá ká? Ẹ wo, ẹ jẹ́ àfi bàbá oní búlọ́ọ̀kù tí àwọ̀ ẹ jẹ́ àfi sàríkọ́gbọ́n. Èèyàn gbọ́dọ̀ kọjá à níbi ẹsẹ̀ ń kásẹ̀lì búlọ́ọ̀kù ẹ̀ náà dà, àmọ́ ìyẹn tiẹ̀ lámùmọ́ra díẹ̀, àtẹ̀mọ́ra la fi lè gbélé ayé, la fi lè gbé pẹ̀lú ra wa. Ẹ́ at least as human being we need to be tolerant. Kí là ń ṣe? Kí ló dé? Àníwọ̀ ìyàwó ní àfaradà fọ́kọ ẹ̀, ìwọ ọkọ ní àfaradà fún ìyàwó. Ìyàwó tó fẹ́ tó ti lé lógún ọdún, ọwọ́ àsìbẹ̀ kan ìyọjá òní omórí wá sí ní tó ti ń ṣètì ń dùn kọ́. Kí ni tó perfect nílé ayé yìí? Bá fọlí mórí ojú rẹ̀, kí ni tó perfect nílé ayé yìí? Àbí Ọlọ́run kan tó kó wa ní ọgbà kan náà gan-an, èyí lé dọ́là lẹ́jọ́ sápẹ́. Ṣé ẹ̀rọ àbúrò tó lówó jẹ̀gbọ́n lọ ni sáwà pígbé ayé yìí perfect ni? Wọ́n ní dísìn ọ̀bà aláàmọ́nú ìrọ̀lá, kí ló mú sí gan fún rẹ̀ tí ó là? Ẹ wo, ẹ̀yin olùgbọ́ mi, ẹ jẹ́ fàáyílẹ̀ kí n jẹ́ kí á pè wọlé. Ẹ jẹ́ fàáyílẹ̀ ká pè wọlé. Ẹ pè mí sórí 07041001887 tàbí 09062018867. Ẹ diaspora, ẹ pè mí sórí +447405. Ẹ ló, ẹ káàárọ̀, kí lórúkọ yín?
Ẹ káàárọ̀ lọ́dọ̀ náà, ẹ pọ̀.
751 8. Ẹ ṣeun, mo dúpẹ́. Kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá mà?
Láti Mùsùlùmí ni, Sókànmí láti Mùsùlùmí ni o.
Súnkànmí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ra mà, ẹ pẹ̀lẹ́ mà.
Pọ̀ èèyàn o.
Ẹ ṣeun, adúpẹ́ o, ẹ ṣe o.
Sàrà yòókù.
Ọjà rẹ̀ fi gbà o, ẹ ṣe o.
Sáré o.
Àmì Ọlọ́run, ẹ ṣe. Ẹ ṣe. So ilé ayé yìí ó kéré. Ẹ ló, kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá? Ẹ ló, kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Ẹ lóye sá.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Yes sà.
Ọlọ́run sọ àwa yòókù.
Àmì Ọlọ́run.
Ìgbẹ́ ẹ rọra máa sọ̀rọ̀, ẹ rọra máa sọ̀rọ̀ síkú, ẹ ti sọ̀rọ̀ síkú jù o.
Ẹ má bínú, sẹ́kítírì ikú, ẹ má bínú.
Ẹ má bínú, ọ̀dà o. Ẹ pẹ̀lẹ́, Mustapha lórúkọ tèmi láti Mọ́kọ́lá.
Mustapha.
Àti ọmọ yín tó kéwù yẹn.
Mustapha ikú wa.
Ẹ̀gbọ́n tó wí ni. Ó ní wà kọ́kọ́ sí kọ́ọ̀tì kọ́ọ̀tì. Pàtàkùlà kọ́ọ̀tì kọ́ọ̀tì ń bó ti kéwù.
Ah, èmi náà bí léèrè ní ìsìn o, bí mo ṣe rí o. Kọ́ọ̀tì kọ́ọ̀tì rẹ̀ náà, èmi náà bí léèrè o, eré àgẹ̀ ni o. Wá dá wọn ló máa bọ̀ báyẹn. Ọ̀yà wọn níbo ló ti dá wọn ló ti dá.
Níbo ti kéwù? Ìlú wo ló ti kéwù?
Nano sí.
Tí mo ti kọ́ kéwù àbí kéwù kò yé mi tó.
Ẹ onítàkù kọ́ọ̀tì kọ́ọ̀tì.
No, mo ní tákùlà kọ̀tìkọ̀tì.
Kàkẹ́ náà ni Ọlọ́run ṣàánú wa.
Ẹ wò à ń tẹ́ afẹ́ kí àwọn ọmọ ń pẹ̀ náà nìyẹn. Ẹ pẹ́ nísìnyí, ǹtẹ́ ẹ tún sọ fún nísìnyí, ọ̀nà òtún ti fi lọ kọ́ ẹ̀kọ́, yóò tún wò pé kìnìún tó ń bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀jọ́ mi báyìí lọ́sí báyìí, torí ẹ̀rọ àfi ní kí a máa muhad ká máa ṣe rere oníṣẹ́ fún ẹ. Ṣé àdúpẹ́ kọ́tíkọ́tí. Ẹ lọ, ẹ káàárọ̀, kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ kú ọ̀rọ̀ yín o.
Ẹ ṣeun.
Ọlọ́run ní kúrò àárọ̀ o.
Àmì Ọlọ́run.
Ọdún jìnnà síra o.
Àmì Ọlọ́run.
Ọlọ́run ṣàánú gbogbo wa tó kú ọdún ayọ̀ láti o.
Àmì, àmì.
Ìyọrí ọmí ló gbé làkà lálàgbà.
Ẹ ṣeun, adúpẹ́ o, ẹ ṣe o. Lọ́dà ẹ fẹ́ mọ̀mọ́ fòyà ilẹ̀ fún àwọn èèyàn dáadáa kí wọ́n pè lónìí. Hello.
Hello.
Ẹ káàárọ̀, kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Ẹ káàárọ̀, ní ṣíṣe ọkọ̀ ọ̀la ni o.
Tọ́ mi ṣiṣẹ́ kun ọlá láti bò mà.
Láti àpáta.
Tọ́ ẹ ra mà.
Ọkọ rẹ̀ yẹn.
Ẹ ṣe mà.
Ànílò aláṣẹ mo bẹ́ẹ̀ o.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣeun kọ́tíkọ́tí. Ẹ káàárọ̀ o.
Ọmọọba Musa ànábì ọjọ́.
Tọ́ ọmọọba Musa, ẹ pẹ̀lẹ́ sà, a kú àsìkò ọdún, a kú mọ̀lọ́dún tuntun, yóò bá wa láyọ̀.
Akọ̀rọ̀ yẹn.
Ẹ ṣeun.
Ọlọ́run bá wa sẹ́wọ́n bẹ́ẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run sì bá wa rọ àwọn ìyàwó.
Àmín, àmín.
Bá wa rọ wọn lójú.
Àmín.
Ẹ̀sà ẹ̀kúṣẹ́ o. Mo kí àwọn sàbẹ̀ yín.
Ẹ ṣeun. Tọ́.
Ẹ̀ ní jayé wẹ̀yìn o. Iwájú ẹ̀ máa lọ.
Àmín o, wọ́n àyànmọ́ wọn jẹ́ ní jayé wẹ̀yìn.
Àmín, àmín, àmín.
Hello, ẹ káàárọ̀, kí lórúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá? Ẹ káàárọ̀ mọ́.
Ìyáàfin Ọládẹ̀jọ látàfin ìyanu.
Tọ́, Ẹ ṣé máa o.
Ẹ kú ètò. Ẹ kú ọ̀rọ̀ èèyàn o.
Ẹ ṣé o, àdúpẹ́ o.
Owó tó fi lé òní bàjẹ́ o.
Àmín Ọlọ́run.
Tiwa náà ní sí ìyá o.
Àmín Ọlọ́run.
Ọlọ́run sọ wa o.
Àmín.
Ẹ bá wa káwọn sàbẹ̀ o.
Tọ́.
Àwọn náà mọ̀ lọ wájú o. Wọn ní dèrò ẹ̀yìn o.
Àmín, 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 àmín.
Ó dẹ kú ètò sà.
Ẹ ṣeun. Ṣe ní ṣe mí ọ̀fà ẹjọ́ lónìí ni lọ́mọ tí ojú ẹni àmọ́ àkú sí ẹni ńgbà ń sàdọ̀ àtẹ̀sẹ̀ ńgbà wà nípa iná ọmọ lọ́wájú oyin wá lóòkè á pè wọ́n sàdọ̀ ẹ̀ mọ́ wọ̀rí ẹ̀ tí nǹkan ní báyìí fa. Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Ẹ understanding láti Bódìjà ni. Ẹ kó ya ara o.
Ẹ ṣeun.
Ìtàn fi sílẹ̀, Ọlọ́run ní tí ó bàjẹ́, Ọlọ́run ní ṣe ń tẹ̀lé tẹ̀lé, ọdún ó jìnnà síra wọn.
Àmín Ọlọ́run.
Iléeṣẹ́ rédíò Àgídìgbò ní bàjẹ́ o.
Àmín, àmín.
Àbọ̀ Ọlọ́run ṣọ́ Ọlọ́run yóò dájú lórí àwa náà.
Àmín, àmín náà yàrá.
Ẹ ló, ẹ káàárọ̀, kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Adé ló ń sọ̀rọ̀ láti Wòrò.
Ẹ sọ̀rọ̀ sókè sà.
Láti Wòrò ní Adé ló ń sọ̀rọ̀.
Tọ́ Mr. Adé, ok, ọ̀dà pẹ́ ti jẹ rédíò rí bí.
Ah, rárá o.
Ẹ oore yín ń bọ̀ lọ́nà nù. Ẹ ra sà.
Àmì o, àmì o, ẹ pọ̀ rè yẹn o.
Ẹ sà, ẹ ṣeun sà.
Ẹ ọjọ́ jìnnà sí àwọn o.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Àwọn kan sílẹ̀ náà, Ọlọ́run wà pẹ̀lú wọn o.
Àmín, àmín.
Èmi náà fẹ́ dáhùn prógráàmù yín ni o, mo sì ń gbọ́ tán kí àwọn tó lùsẹ̀ yàn.
Ẹ ṣé o, àdúpẹ́ o, ẹ ṣé o. Ẹ ní jáàmù ẹ mọ́, ẹ wọlé ni, ẹ wọlé dára ni, ẹ ti gbọ́. Ẹ ṣé sà, ẹ sà. Ẹ ló, ẹ káàárọ̀, kí ni orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò.
O, ẹ ṣeun.
Ọlọ́run ṣe mọ bẹ́ẹ̀ o.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Ọlọ́run dá àwọn ọmọ wọn o.
Àmín, àmín, àmín.
Àgídìgbò ò ní bàjẹ́ o.
Àmín Ọlọ́run, àmín.
Èmi ni màmá Oríyọmí máa múra lẹ̀.
Tọ́ ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, dúpẹ́. Hello, ẹ káàárọ̀, kí ni orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, kí ni orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Ọmọ ọba Adébáyọ̀ Oyèdèjì láti Kútẹ̀ ní o.
Tọ́ ọmọ ọba, ẹ rọra sà.
Ẹ kú ètò.
Yes sà.
Àsìkò ọ̀rọ̀ èèyàn.
Ẹ ṣé o.
Ọlọ́run ò ní sí ń tẹ̀lé ń tẹ̀lé o.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Gbogbo tí wọ́n fi lé òní bàjẹ́.
Àmín o.
Àwọn ọmọ ọ̀dọ́ yín bẹ̀ náà gbogbo wọn gòkè àgbàlagbára Ọlọ́run o.
Àmín, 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 àmín yàrá.
Àmín.
Àgídìgbò ò ní bàjẹ́ o.
Àmín.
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 Ọjọ́ ayọ̀ láti.
Ẹ ṣé o, ẹ ṣé, àdúpẹ́.
Àmín, àmín. Àtọ̀gá náà.
Ah ah.
Àjọsọ̀nà ayọ̀ ni.
Ó ti yé mi. Ẹ lọ, ẹ káàárọ̀, kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá?
Ẹ káàárọ̀, orúkọ mi ni Omidan Yẹmí láti Wòrò.
Tọ́ ẹ ra sà.
Ẹ kú ètò.
Yes sà.
Ilé iṣẹ́ Àgídìgbò ní bàjẹ́ o.
Àmín.
Àmín, àmín.
Ẹ bá wa kí ìgbìyànjú tó Abdulrahman Oríyọmí Òkìkí.
Ọ̀dà.
Ẹ kú iṣẹ́ o.
A gbọ́.
Ẹ ti sọ̀rọ̀ ìyẹn o.
Ẹ ṣé o, ẹ ṣé o,
Ọlọ́run tọ́jú àwọn ọmọ kan sílẹ̀ àti ìyàwó o.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Ọjọ́ jìnnà síra o.
Àmín o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun. A ní lè gba ìpè kankan mọ́ torí pé ọjọ́ tí ń lọ síbi ẹ. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí gbogbo àwọn tí wọ́n bá wa ṣe ọdún Kérésì. Ẹ jẹ́ kí n kọ́ bẹ̀rẹ̀ látòrí Mọ́gàjílé Adégòkè, Alhaji Gbọ́lágadé Adégòkè. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ sọ lẹ́pẹ́ o. Bí ẹ ti máa ṣe lọ́dọọdún pẹ̀lú wa, Ọlọ́run ní mú yín kó bẹ́ẹ̀ báyìí o.
Àmín,
Ẹ ní dààmú láéláé o. Mo fi orúkọ bàbá wa Alhaji Muibi Gbọ́lágadé Adégòkè mo fi.